What a marvelous God, what a marvelous. He has done marvelous things for me. Hallelujah. What a marvelous God, what a marvelous God. He has done marvelous things for me. What a marvelous God, what a marvelous. He has done marvelous things for me.
Amen.
Amen.
Lórúkọ Jésù, yóò dára fún wa.
It shall be well with us in Jesus' name.
Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi láàárọ̀ yìí, yóò máa dára fún yín.
As you hear the sound of my voice this morning, it shall be well with you.
Ẹ ti rí àánú gbà.
You have obtained mercy.
Ọ̀nà àṣeyọrí là fún yín.
The way of success is open unto you.
Ọkàn yín máa balẹ̀.
You have peace of mind.
Ààbò Ọlọ́run dájú lórí yín o.
Protection of God be sure over you.
Ìjáde àti wọlé yín lóṣù yìí, ẹ ó máa ṣe rere.
As you go and come in this month, you shall prosper.
Ọkàn yín yóò balẹ̀.
You shall have peace of mind.
Ọ̀sẹ̀ yìí yóò dára fún yín.
It shall be well with you this week.
Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be in Jesus' name.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ìgbésẹ̀ míì tá a tún fẹ́ wọ̀ nínú ìrìn àjò tàárọ̀ yìí, òun ni mo pè ní ohun tí ẹ̀ṣẹ̀ ṣe sí àwọn ọmọ Ísírẹ́lì.
Another step we are going to take, we are taking to this morning, is what I call What sins did to the Israelites.
Ohun tí ẹ̀ṣẹ̀ ṣe sí àwọn ọmọ Ísírẹ́lì.
What sin did to the Israelites.
Nínú ìrìn àjò tí a ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí,
And from those journey we are talking about,
a kà nínú Bíbélì bí àwọn ọmọ Ísírẹ́lì wọ́n ṣe jẹ́ ọmọ májẹ̀mú.
We read from the Bible how the children of Israel were children of covenant.
Síbẹ̀síbẹ̀ tí ogun borí wọn.
Despite that, the problem overcome them.
Bí wọ́n ṣe jẹ́ ọmọ májẹ̀mú tó,
Despite the fact that they are children of covenant,
ogun tó ń borí wọn ní gbogbo ọjọ́ tí wọ́n wà pẹ̀lú Joshua.
A battle overcame them even when they were with Joshua.
Ṣùgbọ́n nígbà tí ìborí ogun bíborí yìí ti pọ̀ jù,
And when this problem keep coming up,
Joshua gẹ́gẹ́ bí adarí wọn,
Joshua as their leader
ó lọ síwájú Ọlọ́run.
went to the presence of God.
Ó dojúbolẹ̀, ó dẹ̀ faṣọ ẹ̀ ya.
And he tore his cloth and put down his face.
Ó banújẹ́ gidigidi níwájú Ọlọ́run.
He was very sad before God.
Ẹ jẹ́ ká tẹ́tí sí nǹkan tọ́lọ́run sọ fún Joshua ní Joshua orí 7, ẹsẹ̀ 10 àti 11 yẹn.
Let's be attentive to what God told Joshua in the book of Joshua chapter 7 verse 10 and 11.
Olúwa sì wí fún Joshua pé, "Dìde, èé ṣe tí ìwọ fi dojú rẹ bolẹ̀ báyìí?
And the Lord said unto Joshua, Get thee up. Wherefore liest thou thus upon thy face?
Ísírẹ́lì ti dẹ́ṣẹ̀, wọ́n sì ti bà májẹ̀mú mi jẹ́
Israel hath sinned, and they have transgressed my covenant, which I commanded them.
tí mo pa láṣẹ fún wọn. Àní wọ́n ti mú nínú ohun ìyàsọ́tọ̀
For they have even taken of the accursed thing, accursed thing,
ohun ìyàsọ́tọ̀ nì, wọ́n sì ti jalè, wọ́n sì ṣe àgàbàgebè pẹ̀lú, àní wọ́n sì fi sínú ẹrù wọn.
and they have stolen, and they assembled also, And they have put it even among their own store.
Àárín tó ṣẹlẹ̀ sí àwọn ọmọ Ísírẹ́lì wípé ní kété tí ẹ̀ṣẹ̀ ti wọnú àgọ́ wọn,
We see what happened to Israelites that immediately sin has entered their
wọ́n di ẹni tí ọ̀tá bẹ̀rẹ̀ sí ń lépa.
tent, they became the person that the enemy The enemy began to overcome them.
Ọ̀tá bẹ̀rẹ̀ sí ń borí wọn. Ìdí ẹ̀ ni mo fi sọ nínú nípa ìrònúpìwàdà ní ìpele ti àkọ́kọ́ yẹn.
That was why I told you about repentance in the first step.
Tí ò bá ti sí ìrònúpìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀,
That if there's no repentance from sin,
gbogbo ojúrere àti àánú tá a bá ń béèrè fún, irọ́ náà ni.
all the favor and the mercy we are asking for is a lie.
Àwọn ọmọ Ísírẹ́lì dẹ́ṣẹ̀ sí Ọlọ́run.
Israelites sinned against God.
Wọ́n kọsẹ̀.
They sin
Ohun gbogbo dojúrú fún wọn.
and everything scattered.
Ọ̀tá bẹ̀rẹ̀ sí ń borí wọn.
Enemy begin to overcome them.
Ogun bẹ̀rẹ̀ sí ń lépa wọn.
Battle begin to pursue them in that area.
Ní àgbègbè ibẹ̀ yẹn, a rí wípé wọn ò lè dúró níwájú àwọn ọ̀tá wọn mọ́.
We now later realize that they were unable to stand before their enemy.
Ohun gbogbo bẹ̀rẹ̀ sí ń dojúrú fún wọn.
And everything begin to stumble.
Irú ìṣẹ̀lẹ̀ yìí náà ló ń ṣẹlẹ̀ sí wọn náà lọ́wọ́lọ́wọ́.
And this is what is happening to you presently.
Tó ń wo ọ̀tá kan nílé yín, tó ń wo àjẹ́ tó wà nílé ẹ, tó ń wo ẹnìkan tó ń bá ẹ jà, láì mọ̀ wípé ìwọ náà ti kó àwọn ohun àjèjì mọ́ra.
That you are looking at an enemy in your house. You are looking at the witches in your house. You are looking at someone fighting against without knowing that you too, you have gathered strange things to yourself.
O ti yan ọ̀rẹ́ àjèjì.
You have as a pick strange friends.
O ti wà nú ẹgbẹ́ àjèjì.
You are in a strange companion.
O ti dáwọ́lé nǹkan tó ṣàjèjì níwájú Olúwa.
You have laid hands upon strange things before God.
O ti kó ẹrù ẹ̀ṣẹ̀ mọ́ ẹrù ẹ.
You have gathered the load of sin with your load.
O ti àwọn nǹkan tí o kì í ṣe tẹ́lẹ̀, o ti bẹ̀rẹ̀ sí í ṣe é.
Things you have not been doing before, you've started doing them.
Ìpadà sẹ́yìn ti bẹ̀rẹ̀ sí ń bá ayé rẹ.
You are beginning to backslide.
O ti jìnnà sí Ọlọ́run.
You are far away from God.
O ti dẹ̀yìn kọ Ọlọ́run.
You have turned your back against God.
O ti bẹ̀rẹ̀ sí í ṣe àwọn nǹkan tó jẹ́ pé kò rọ̀ ẹ́ lọ́rùn àti ṣe tẹ́lẹ̀.
You begin to do things that are not easy for you to do before.
Ìwà tó ṣàjèjì.
Strange behavior, words that are strange, steps that are strange.
ọ̀rọ̀ tó ṣàjèjì, ìgbésẹ̀ tó ṣàjèjì, Àwọn nǹkan tó bẹ̀rẹ̀ sí í ṣe níwájú Ọlọ́run rẹ̀.
Those are things you are beginning to do before
Eléyìí ló dẹ̀ mú ìpadà sẹ́yìn bá ayé rẹ
And this have been setting your life backward before God and doesn't allow God to hear you
tí ò jẹ́ kọ́lọ́run gbọ́ tiẹ̀ mọ́. Ìgbà yẹn ló ṣe bẹ̀rẹ̀ sí í sọ wípé ó dàbí pé Ọlọ́run ò gbọ́ mọ́.
That is when you begin to complain that as it seems as if God is hearing.
Ọlọ́run ò lè gbọ́.
God cannot hear you.
Tó bá lè kọ àwọn ọmọ májẹ̀mú tó jẹ́ àwọn ọmọ Ísírẹ́lì sílẹ̀
If he can forsake his children of covenant that are because of their sin.
nítorí ẹ̀ṣẹ̀ wọn. Ó dandan náà ni ẹnikẹ́ni tó bá ti wà nínú ẹ̀ṣẹ̀ kò lè rí ojú rere Ọlọ́run.
It's a must that whosoever is in sin can never see the favor of God.
Nígbà tí Jésù Olúwa wa náà gbé ẹrù ẹ̀ṣẹ̀,
And when even Jesus Christ our Lord cried
ó ké pe Ọlọ́run, Ọlọ́run ò dá a lóhùn.
He cried unto God, but God did not hear
Nítorí pé Ọlọ́run fẹ́ràn rẹ, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ tó wà nú ayé ẹ lọ́lọ́run ò fẹ́ràn.
him. Really, God loves you, but the sin in your life he doesn't love.
Ọjọ́ tó o bá ti bẹ̀rẹ̀ sí jáde kúrò nínú ìgbé ayé ẹ̀ṣẹ̀ rẹ,
The day you start coming out from that your lifestyle of sin, that is the day you begin to obtain the Therefore, as you hear the sound of my your battles be swallowed by the earth.
ọjọ́ náà ló máa bẹ̀rẹ̀ sí rí ojú rere Ọlọ́run. Torí náà, bó ṣe ń gbọ́ mi, ogun ayé rẹ wọlẹ̀. Bó ṣe ń gbọ́ mi láàárọ̀ yìí, ilẹ̀kùn àṣeyọrí ṣí fún ẹ.
And as you hear the sound of my voice this morning, the door of success is open unto you.
Bó ṣe ń gbọ́ mi láàárọ̀ yìí, lọ wọnú ògo tuntun lọ.
As you hear me this morning, go into new glory.
Bó ṣe ń gbọ́ mi láàárọ̀ yìí, àwọn ènìyàn tó máa ṣe ẹ́ lóore wọ́n bẹ̀ sí yí ẹ ká.
As you hear my voice this morning, people that will help you begin to surround you.
Lọ ṣe àṣeyọrí.
Go and succeed.
Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be.
Jésù Olúwa wa.
In Jesus' name.
Bí nígbà tó bá ti ń bọ̀ ní orí òkè Kòsáìtì fún àdúrà, wọ mọ́tò ẹ láti Mile 2.
When you want to come to the mountain, You bought your bus from Mile 2.
Bọ́lẹ̀ ní Elijah bus stop.
Drop at Elijah bus stop.
Sọdá sódì kejì.
Cross to the other side.
Sọ béèrè lọ́wọ́ àwọn ọlọ́kadà pé òun bọ̀ lórí òkè Kòsáìtì fún àdúrà ní Ìdòbáfẹ́.
Ask the Okada men that you are coming to the mountain that no possibility for prayer at Idobafe.
Wọ́n á gbé ẹ débẹ̀.
They will bring you.
Yóò sì dára fún yín.
Shall be well with you.
Bẹ́ẹ̀ ló máa rí. Jésù Olúwa wa.
In Jesus.